Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko lẹ́yìn odi. Adúpẹ́, adúpẹ́pẹ́ ògo lọ́wọ́ Ọlọ́run ọba, ọba òkè aláwùrábí tó jẹ́ kí olóyè Sunday Ìgbòho, kí àwọn Benin Republic wọ́n fi olóyè Sunday Ìgbòho sílẹ̀. Professor Banji Akíntóyè ni wọ́n lọ gba olóyè Sunday Ìgbòho sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ìlànà ọmọ Oòduà tí wọ́n jọ parapọ̀ láti ja ìjàgbara fún olóyè Sunday Ìgbòho. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olóyè Sunday Ìgbòho ti wà nílé ọ̀gbẹ́ni Banji Akíntóyè láti ṣe àwọn nǹkan kan tí a ní lè fẹnu sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Yorùbá ní òkè òkun ni wọ́n ti ń dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bíi wípé inú àwọn dùn fún ohun tí wọ́n ti rí lẹ́nu ìgbà tí olóyè Sunday Ìgbòho jáde ní àhámọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ fún akitiyan wọn lórí olóyè Sunday Ìgbòho.
Good morning, everybody. Good morning, Nigerians. We are on the street again to hear public view about the present issue of Igboho in Benin Republic, of which he has been complaining bitterly that they should bring him back to Nigeria here to come and have his judgment rather than being neglected in Benin Republic by his lawyer. So we want to listen to public view at this present time. Kindly follow us. Thank you.
Face TV wòsùwòbí.
If Sunday Igboho come down to Nigeria here, I can tell anybody the government know the way they are going to kill him. Look at what happened to MKO Abiola then. It's like as if nothing will happen, nothing will happen. Then I was a student here at the NIJ. I thought maybe his best friend then, Bill Clinton, will come down to Nigeria and pick him up. At the end of the day, nothing. Sometimes all these so-called international this and that, they know what they are doing. To me, I will advise him, let him stay put at Benin Republic. There, for him to come down to Nigeria, they will get him, they will kill him, and nothing will happen. I know Yorubas. Yoruba will not do anything at the end of the day. But thank God the way they can see press Benin government to keep him there. But another angle to it, during the time of for their former president, Kérékou, I know that country has history of brutality. I believe the international community and others will just wade in and solve this problem once and for all. If the Buhari-led government could not declare herdsmen as a terrorist organization, Boko Haram as a terrorist organization, why Sunday Igboho, who is fighting for a just cause, why, what is it, Kanu, all this thing is not the best. I don't really understand what is even wrong with the government in the first place. Or maybe the man doesn't even have a good advisor. Because I don't know. I don't know. At times when I realize I'm in Nigeria, I'm always have that problem. Even as I'm talking here, I'm not happy. I'm not happy. This is not the Nigeria of my dream. I remember then when I was a student, I felt within the space of 1 year, 2 years, let's fix this country. The PDP was there 16 years, nothing to write to home about. Another one now, 7 years of APC, the worst ever. After this, I read a lot of books concerning Biafran War. After Biafran War, the next government that is worse is this present government. I don't know. He has advisor, he has so many people around him, he has minister, he has everything. Look at his economy team, nothing to write home about. They could not even handle a small business like this thing, let to talk of the whole country. That's my view. The government has failed us, the APC has failed us, the PDP has failed us. Only God knows. Maybe we have to look up to him. Because the way things are going now, anything can happen. Anything can happen. Anything can happen any moment from now.
Ṣe rí ọ̀rọ̀ Sunday Igboho, kọ́lọ́run bá kó ṣàánú fún wa. Tó bá ní pé kémi sọ opinion tèmi lórí ọ̀rọ̀ ẹ̀, ń bá ní pé kó máa bọ̀ ní Nàìjíríà, torí àwọn àgbàlagbà náà sọ wípé ilé bàbá ọmọ kì í ba ọmọ lẹ́rù. Àwọn àgbàlagbà tó sọ pé ní kò síkú tó máa pàgbà tá à ní bá Ọ̀pọ̀ lórí ẹ̀ ń bẹ̀. So it's better kó máa bọ̀ ìṣẹ̀lẹ̀ tó fi dúró sọ́hun yẹn, because ó jẹ́ èèyàn tó jẹ́ akíkanjú. Ó rí àwọn tó jẹ́ pé ta máa ń wá nìyẹn, àgàgà particularly nílẹ̀ Yorùbá, because àwa Yorùbá á lẹ̀. Ṣùgbọ́n bóun ṣe wá jáde yẹn sìn, kó máa bọ̀. Èmi mọ̀ yìí pé kò sí nǹkan tí federal government lè tó fẹ́ ṣe fún ìgbà tó yẹ kó ṣe ló pààyàn. So àwọn tó ń mú lọ́hùn náà tó ń dúró sọ́hùn yìí pé wọn ò ní fi ilẹ̀ àbí bákan kán fi ilẹ̀, kán jẹ́ kó máa bọ̀, ká rí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwa Yorùbá a wà lẹ́yìn ẹ̀ ní digbí digbí, kò ní sí wàhálà, kò dẹ̀ ní sí ìyọnu lágbára Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba máa dúró tì gbogbo èrò ẹ̀ tó ń gbèrò yìí pé kí Nàìjíríà kó da, kó tẹ̀síwájú, kọ́lọ́run bá kó bá mú wá sí ìmúṣẹ. Àdúrà wa gbà, á ṣe é ṣe lágbára Ọlọ́run Ọba.
Nípa ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho tó jẹ́ ẹ̀gbọ́n títí wa, àsọmọ Oòduà, àsọmọ ìbílẹ̀ indigene inú ìlú, ọmọ Odùduwà, Benin tó wà yẹn, bíi pé wọ́n kàn lọ gbé pamọ́ síbẹ̀ ni. Ibẹ̀ kọ́ ní ilé ẹ̀. Nàìjíríà gangan, ìlú Oòduà ní Nàìjíríà tí wàá ń bí, ibẹ̀ gangan ló yẹ kó máa gbé bọ̀, kó wá dúró sí ìlú ẹ̀ tó náà ní ilé bàbá ọmọ kò ń bọmọ lẹ́rù, torí akíkanjú ọkùnrin ni. Wọ́n ní kò dẹ̀ síkú tó máa pàgbàlagbà táwọn ní bá polo rí ẹ̀ ń bẹ̀. Ẹ́ẹ́, ó ti sọ pé kó máa gbé òun bọ̀ ńlé, ẹ má gbé bọ̀. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kí ogun ọmọ Oòduà, kí ogun wọn fojú rí tó fẹ́ kí ni kò ibùdó gan gbọ́n tó bá tiẹ̀ pé bóyá àtẹ̀ travel gan, tó bá pẹ́ tí bá yá, a máa darí padà sílé ni. Ibẹ̀ òun ṣe ó ti wish láti wá sí ìlú ẹ̀ nìyẹn. Kó máa gbé bọ̀, kó gbé kó Benin Republic, kó máa bọ̀ Nàìjíríà, kó máa bọ̀ ní ìlú ẹ̀, kó máa bọ̀, kó wá dúró síbẹ̀. Kó tó fẹ́ ṣẹlẹ̀, lọ́ọ̀yà ẹ̀ náà kó náà kó gbogbo tó bá bọ́rọ̀ dé, kó máa gbọ́, torí a lè gbogbo a lè kàn sùn ká kọ́ síbì kan náà. Àtìmọ̀ pé àwọn ìjọba wa, bóyá agbára ti wà lọ́wọ́ wọn, tó bá wù wọn náà máa ṣe. Ìgbà àwọn ta jẹ́ Yorùbá tiwa, àlá máa ṣe wa ní oṣù ọwọ̀, tá a máa ṣe wa lọ́kan, torí ìlú yìí báyìí, bóyá ń lọ, bóyá ń lọ, bóyá ń lọ, ẹ̀ tá a sọ pé kò ní sógun, lè sógun. Tó bá pé ogun máa yá o, òun kàkùn ló máa mọ, òun kàkùn ló máa di ìdílé mu o, torí kò sí pé èèyàn ń jà fẹ́yàn kan, èèyàn máa jà fórí ara ẹ̀ ń sìn ni. Tó di pé ó ti di pé bó lọ yàgò, àwọn ìjọba wa ń sìn, wọ́n ń ṣe tiwọn ni, wọ́n ń gbé ẹrù wọn, wọ́n ń pọ́n bẹ́ẹ̀ mú ọmọ tiwọn, wọ́n ń lọ sókè òkun, ọmọ yẹn mú wọn àráìsà, ó yà yín kẹ́ lọ jà fún wa. Ìgbọ́n kò sí àráìsà kan tó fẹ́ jà fún yàn kan, kò sí àráìsà tó fẹ́ jà fún ìjọba mọ́. A fẹ́ jà fún ẹ̀tọ́ Oòduà la fẹ́ jà fún, tó jẹ́ ẹ̀tọ́ ọmọ ìlú òun la fẹ́ jà fún.
The issue concerning the Igboho issue, I believe that Igboho know the best. You know how he feel there. If Igboho complain that is let Nigeria bring him to their country, it's very good. Let him go there and bring Igboho here because it's belong to this country. It's not belong to Benin Republic. Because I will never see the offense, the bad thing that Igboho do. So let Nigeria bring him to this our country, this Nigeria, so that everybody will choke mouth and know what to do. So thank you.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa concerning Sunday Igboho ni pé kó má wá sí Nàìjíríà o, àti pé tó bá tiẹ̀ wá sí Nàìjíríà, nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi detain ẹ̀ sọ́hùn ni pé ìjọba Nàìjíríà ó mọ̀ sí o, nítorí pé wọ́n wò pé gbogbo àgbáyé wọ́n ti ń gbé pressure lórí ọ̀wọ́n lórí Sunday Igboho pé nǹkan kò gbọ́dọ̀ ṣe, nǹkan kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ ṣe, nǹkan kò gbọ́dọ̀ ṣe. Òun ni wọ́n ṣe mú tí wọ́n ṣe detain ẹ̀ sọ́hùn. Bí òun ṣe wá sọ fún ẹ pé kó gbé wá Nàìjíríà, tó bá wá, ṣé ó rántí nǹkan tí ó pa ẹnìkan tí mo ní dárúkọ láyé ìgbà yẹn? Kò sí nǹkan tí wọ́n lè fún, wọ́n lè fún team tí kóòtù lè order pé ẹ filẹ̀, ẹ filẹ̀ o, ẹ gbọ́dọ̀ mú o, DSS ò gbọ́dọ̀ mú o. Wọ́n mọ nǹkan míì, ọ̀nà míì tó lè gbé gbà tó máa fi mú wọn, tó máa fi pa bọ̀. Nǹkan tí mo kàn máa sọ fún ni pé síbẹ̀ yẹn, tó bá pì ẹ̀, kó sì dúró sọ̀hún bọ̀. Tó bá dàgbà pé òun fẹ́ wá Nàìjíríà, nǹkan tó kàn máa sọ ni pé kó rántí o, kó rántí nǹkan tó ṣẹlẹ̀ sọ́wọ́n aṣíwájú o. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ o, nǹkan tó mi kàn mọ̀ nìyẹn.
N tó ṣẹlẹ̀ nípa ti Sunday Igboho, mo rí gẹ́gẹ́ bí torí Sunday Igboho ń gbà yẹn sà, ó jáde fún ẹ̀tọ́ ọmọ ìlú láti gbèjà wa, but n tèmi kàn rò ní pé wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ n tó ń ṣẹlẹ̀. Rísì gangan nìyẹn. Ní ibi tán dẹ̀ gbé sí Benin tán gbé sí yẹn sà, wọ́n fìyà jẹ lọ́pọ̀lọpọ̀. According to nígbà tó sọ̀rọ̀ lálẹ́ àná sìn, ó ní àwọn lọ́ọ̀yà wọn wá sọ̀hún láti wá wo bẹ òun wò, but tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé wọ́n máa gbé òun wá sí Nàìjíríà, oníkan gbé òun wá, tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
So tó bá dẹ̀ gbé wá, tó bá fẹ́ di ọ̀rọ̀ politician, ẹ mọ̀ pé agbára wà, but òun náà ò torí pé òun ní agbára sà láti lè fèsì wọn, ó fẹ́ra ẹ lẹ̀, ó bá wọn, ó ní sùúrù fún wọn. So bí nǹkan dẹ̀ ṣe ń lọ sìn, wọ́n fẹ́ kí nǹkan fẹ́ dìjà. Tó bá dẹ̀ dìjà, agbára àwọn ìjọba wa ò ní ka. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ẹni yìí ò ṣẹ̀. Ìjà ìlú ló ń jẹ̀ fún, kò sóúnjẹ, gbogbo nǹkan ló kọ̀ sí, kò sí anything. A gbádùn as a citizen of Nigeria, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ àwọn ìjọba wa, ẹ jọ̀ọ́, kẹ́ bá wa tú olóyè Sunday Igboho, kẹ́ bá wa túlẹ̀ láyọ̀ àtàlàáfíà, torí kì í ṣe ẹlẹ́ṣẹ̀, kò ṣẹ̀ rárá. Ìjà wa ló dẹ̀ ń gbè. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
What we are saying about Sunday Igboho, for me, I would advise him to stay in Benin Republic. Why? Because everybody know the situation of our country. No security in Nigeria. And where there is no security, anything can happen at any time. That's the problem. And by the way, I don't know why they should trouble Sunday Igboho. Some years ago, nobody know anything about Sunday Igboho. We are not been hearing the name Sunday Igboho some years ago. But something pushed him to come out, and something woke his anger. He saw that people were killing his people. Herdsmen were killing his people for nothing. They would just penetrate his village and start to kill the people for nothing. They will push their animals into people's farm to destroy people's farm. And when those people complain, they will kill them. That's an injustice. Let us understand it's an injustice. Himself, Sunday Igboho, come out peacefully to ask the people, "Why are you killing us?" They wanted to kill him too. Every man is a man. Then Sunday Igboho become angry and start to take decision. For me, Sunday Igboho is a peaceful person. Let us be realistic. He's a peaceful person. He was not troubling Nigeria anyway, anyhow. He was not troubling anybody. It is something that pushed him to anger as a citizen, as a son of this country. I don't think that they should keep on troubling Sunday Igboho. He's free. He's free to be a Nigerian. He's free to decide to take any type of decision. I think we need dialogue. I think they need to call him. Sunday Igboho, why? Why were you taking this type of decision? And then they can talk one on one. For me, oh, he has never been a troublemaking person. Because without what happened, he would have never. He was peace. He was living peacefully with all the Fulani and everybody without any problem. But it is when they started to kill his people and they attempted to kill himself. That's only when Sunday Igboho come out. Now, what is the problem? Why are they troubling that citizen? Coming back and staying there, the only problem we have is there is no security in our country. Everybody recognize that there is no security. And where there is no security, Sunday Igboho coming back, he may lose his life. I don't wish that he should lose his life, but he may lose his life, and everything can end up just like that. So I don't wish that he should come back.
Ọlọ́run kí kó pẹ̀lú gbogbo wa. Ẹni tó bá ń fẹ́ kí ìlú ó dáa, òun nìkan kọ́ ló máa gbé bẹ́ẹ̀. Gbogbo àpapọ̀ aráàlú ló ń jà fún. Sọ̀rọ̀ mi yé, wọn bá díẹ̀ tá a bá lò ń bẹ̀ sọ púpọ̀ ẹ̀, àwa tá a support ẹ̀, àwa la máa jàǹfààní ẹ̀. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú, tí ẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ pé kí ìlú yìí ó dáa o, òun nìkan kọ́ ló máa jẹ́, gbogbo wa náà la máa jàǹfààní ẹ̀. Àmọ́ mo fi gbọ́ èrò ọkàn tèmi ni pé kó jẹ́ kó padà sí Nàìjíríà fún àǹfààní àwa ọmọ Nàìjíríà, fún àǹfààní àwa Yorùbá, torí ó ń jà fún Yorùbá ni. Ká mú dẹ̀ rọ gbogbo àwa Yorùbá, ẹ jẹ́ ká support ẹ̀. So tá a bá support ẹ̀, tó bá mókè, so fún àǹfààní gbogbo wa náà ló máa jẹ́. So Ọlọ́run á fún wa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìkan tẹ́mi rí sọ̀rọ̀ yẹn ni pé wọ́n jẹ́ kí Sunday Igboho kàn jẹ́ kó máa bọ̀ nílé, kó máa bọ̀ ní Nàìjíríà. So because àwọn àgbàlagbà náà ni wọ́n ní èèyàn tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n. So ìṣe tí wọ́n ń ṣe yẹn, wọ́n kàn ń wọ́n bí it's like bí ẹni pé Nàìjíríà ń ta ara ilé ẹ̀ lọ́pọ̀. So torí ká láwọn white men ni, tí wọ́n bá rí akínkanjú èèyàn báyẹn tó bá dìde, instead kan wọ́n máa béèrè, wọ́n máa support ẹ̀ ṣá, wọ́n máa gbé lárugẹ, wọ́n máa béèrè pé ok, kí ló fẹ́, kí ló fẹ́ ká ṣe, so that wọ́n á ṣáà máa lò, wọ́n máa support ẹ̀ so that ẹ̀ máa lè succeed. But Nàìjíríà ń bí, tí wọ́n bá ti tòṣèlú bọ̀ báyìí, irú bí wọ́n ṣe lọ ń fi àjẹ́ lọ́hùn yẹn ń sìn báyìí, ó yẹ kí ìjọba Nàìjíríà gangan dìde pé ok, ẹ bá mú ọmọ wa. So tó bá dé bí òun ni Yorùbá ní ẹ jẹ́ ká lé kọ̀lọ̀kọ̀lọ̀ jìnnà ká tó bẹ́ẹ̀ di ẹ wí. So tó bá dé bí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún nígbà yẹn, ẹ dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ ṣe é ní tùbínú bí kò ní jẹ́ pé Haúsá yẹn máa tà á síta, wọ́n máa ṣe é ní ṣe kí ni wọ́n ti ń pè Israel bí ẹni ká ń pé àníjọba ní Nàìjíríà. So ìgbà tọmọ yín wà níbì kan tó ń rí nira, tẹ̀lẹ̀ fi sílẹ̀ ń bẹ̀, tẹ̀ tó ń competition against ẹ̀. So tó bá wà ní Nàìjíríà ń bí, òun gán rí gbogbo àwọn tí wọ́n ń tẹnu bá jẹ ojú àtì. Tó bá wà ní Nàìjíríà ń bí, gbogbo àwọn tí wọ́n tó ń ṣiṣẹ́ fún, tó ń gbárùkù tí wọ́n ń ṣe gbàṣà, tí wọ́n ń ṣojú ayé, tí wọ́n ń ṣe, òun gán lè ojú tiẹ̀ máa tì wọ́n. Ah, ṣe bó lọ́rọ̀ ó léèyàn ní senate, ó léèyàn ní governor, ó léèyàn ní kínní. So gbogbo wọn sẹ́ńpẹ́, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. So but tó bá wà níbi tí wọ́n bá ń ríra wọn, tí wọ́n jọ ń fojú kanra wọn, so that àwọn gan tí wọ́n bá fẹ́, ẹni bá fẹ́ sọ̀rọ̀ gan, wọn kò tiẹ̀ ní lè ṣe kí wọ́n ti ń pè wọ́n ní tójú bá kojú ẹnu adẹ̀ rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. So kí wọ́n jẹ́ kó máa bọ̀ ní Nàìjíríà, kí ìjọba Nàìjíríà wọ́n ṣe akitiyan kí wọ́n gbé wá sí Nàìjíríà, kí wọ́n settle case tọ̀hún. So tó bá dé Nàìjíríà, wọ́n wá settle ara wọn one on one níbí. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.